Àwọn ìràwọ̀ òṣèré tí ọjọ́ orí wọn ti kọjá 45 years, ṣùgbọ́n tí wọn ò jọ ẹni tó ti kọjá 45 years. Níbí báyìí ni a ti fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ti kọjá 45 years, tí ojú wọn sì jọ ojú ọmọ kékeré. Kódà ojú àwọn míì tiẹ̀ sì jọ ojú ọ̀dọ́, tí ojú wọn ò jọ ojú ẹni tó ti dàgbà rárá àti rárá. Ipa tí wọ́n sì ń kó nínú eré náà, ipa àwọn ọ̀dọ́ náà sì ń kó. Wọn ò tí ì máa kó ipa àwọn àgbàlagbà nínú eré àgbéléwò wa tí à ń wò tí àwọn ìràwọ̀ òṣèré yìí ń ṣe fún wa. Àwọn ìràwọ̀ òṣèré tí a mú wá fún wa ní àpapọ̀, gbogbo wọn jẹ́ 30, ìyẹn 30 ní àwọn ìràwọ̀ òṣèré tí a fẹ́ ṣe àfihàn fún wa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìràwọ̀ òṣèré tí ó ti dàgbà ṣùgbọ́n tí ojú wọn ò jọ ojú ẹni tó ti dàgbà, wọ́n pọ̀ jù báyìí lọ. Wọ̀nyí ni àwọn ìràwọ̀ òṣèré tí a lè mú wá fún wa, tí a lè ṣàfihàn fún wa. Ẹ máa bá wa ká lọ. Ẹni àkọ́kọ́ tí a kọ́kọ́ mú wá fún wa ni Oṣé Ọmọ Bánkẹ́ ni ìràwọ̀ òṣèré tí a kọ́kọ́ mú wá fún wa. Ìràwọ̀ òṣèré wa Sọjí Táíwò, tí gbogbo wa tún mọ̀ sí Oṣé Ọmọ Bánkẹ́, ní ẹni àkọ́kọ́ tí a mú wá fún wa. Ìràwọ̀ òṣèré wa pé 52 ní ọdún tí a wà yìí. Abẹ́rẹ́ bí wọ́n ṣe dàbí ẹni tó ṣẹ̀ pé 35. Lẹ́yìn náà ni a mú Rotimi Salami wá fún wa. Ìràwọ̀ òṣèré wa Rotimi Salami, 46 years old ní àwọn náà. Àgbà òṣèré Fathia Balogun ni ẹni tó kàn tí a mú wá fún wa. Wọ́n bí Fathia Balogun ní February 5 ọdún 1971 ní ìlú Delta, ṣùgbọ́n ìlú Èkó ni wọ́n dàgbà sí. Ọdún yìí ni Fathia Balogun pé 55 years. Ẹni tó kàn tí a mú wá fún wa ní Ọdúnládé Adékọ́lá. Ọdúnládé Adékọ́lá jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n sì bí wọn ní December 31 ní 1976. 49 years old ní Ọdúnládé Adékọ́lá. Ẹniọlá Badmus ní ìràwọ̀ òṣèré wa tó kàn tí a mú wá fún wa, tí gbogbo wa tún mọ̀ sí Badosky. 46 years old ní Badosky. Ẹniọlá Badmus jẹ́ ọmọ bíbí Ìjẹ̀bú Òde ní ìlú Ogun State. Lẹ́yìn náà ni a ní Bíọ́lá Adébáyọ̀. Bíọ́lá Adébáyọ̀ wá láti ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n tí wọ́n bí sí ìlú Èkó ní Mushin, ibẹ̀ náà bí sí, ibẹ̀ ló dàgbà sí. A bí ìràwọ̀ òṣèré wa Bíọ́lá Adébáyọ̀ náà ní December 21 ní ọdún 1981. Ìràwọ̀ òṣèré tí ó tún kàn tí a mú wá fún wa ní Ìyábọ̀ Òjó, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Queen Mother. Ìlú Abẹ́òkúta ni Ìyábọ̀ Òjó ti wá, tí wọ́n sì bí sí ìpínlẹ̀ Èkó ní ọdún 1977 ní December 21. Ìyábọ̀ Òjó jẹ́ ọmọ 48 years old tí ó pé 49 ní December ọdún tí a wà yìí. Àwọn tí ó kàn tí a mú wá fún wa, àwọn lọ́kọ-láya ni, ìyẹn Esther Kalẹ̀jayé àti ọkọ ẹ̀ Eniola Afeez. A bí Esther Kalẹ̀jayé ní ìpínlẹ̀ Ondo, tí a sì bí ọkọ rẹ̀ Eniola Afeez ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn méjèèjì jẹ́ lọ́kọ-láya, tí Esther Kalẹ̀jayé jẹ́ 51 years old, ọkọ rẹ̀ Eniola Afeez jẹ́ 52 years old. Ìràwọ̀ òṣèré tí ó kàn tí a mú wá fún wa ní Regina Chukwu, ọmọ Ìgbò tó ń ṣe fíìmù Yorùbá. Regina Chukwu jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Enugu, tí wọ́n sì bí tí wọ́n tọ́ dàgbà ní ìlú Èkó. A bí Regina Chukwu ní ọdún 1978 ní March 23. Ẹni tó kàn tí a mú wá fún wa ní Fúnkẹ́ Akíndélé. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Fúnkẹ́ Akíndélé, tí ó jẹ́ ọmọ bíbí ìlú Èkó ní Ìkòròdú, ní a bí ní August 24 ní 1977. Ìràwọ̀ òṣèré wa Fúnkẹ́ Akíndélé máa pé 49 years old nígbà tí wọ́n bá ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn ní August 24. Kọ́lé Oṣó ni ẹni tó kàn tí a tún mú wá fún wa. Ìràwọ̀ òṣèré wa Ibrahim Yekini, tí gbogbo wa tún mọ̀ sí Ìtẹ̀lẹ̀, òun náà ni ó ń jẹ́ Kọ́lé Oṣó, tí a bí ní ọdún 1976 ní January 1. Mide Martins Abiodun ni ẹni tó kàn tí a mú wá fún wa. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Mide Martins Abiodun ní àwọn jẹ́ 45 years old. Lẹ́yìn náà ni a ní Mercy Aigbe, tí wọ́n bí ní ìlú Edo ní January 1 ní 1977 ni wọ́n bí ìràwọ̀ òṣèré wa. Ẹni tó kàn tí a mú wá fún wa ní Ọpẹ́yẹmí Ayéọlá. A bí ìràwọ̀ òṣèré wa Ọpẹ́yẹmí Ayéọlá ní August 29 ní 1977 ni wọ́n bí àwọn náà. Tí ó bá di August 29 ní ọdún tí a wà ní Ọpẹ́yẹmí Ayéọlá ni wọ́n pé 49 years old.
Liz Da Silva ní ìràwọ̀ òṣèré tí ó kàn tí a mú wá fún wa. Ìràwọ̀ òṣèré wa yìí náà jẹ́ 48 years old. Lẹ́yìn náà ni a ní Àdùnní Adé, gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Àdùnní Adé, 49 years old ní àwọn náà. Ibrahim Chatta Baba Tapa, 55 years old ní àwọn. Bímbọ́ Oshin ní àgbà òṣèré tí ó kàn tí a mú wá fún wa, 54 years ní Bímbọ́ Oshin. Lẹ́yìn náà ni a ní Bukky Wright, 58 years old ní ìràwọ̀ òṣèré wa Bukky Wright. Àgbà òṣèré tí ó tún kàn tí a mú wá fún wa ni a bí ní ọdún 1957, ìyẹn Saheed Balogun, 59 years old ní àgbà òṣèré wa Saheed Balogun. Lẹ́yìn náà ni a ní Doris Simon tí a bí wọn ní ọdún 1980. Ọdún yìí ni wọ́n ṣe ayẹyẹ 46 years birthday wọn. Ìràwọ̀ òṣèré wa tí ó kàn tí a mú wá fún wa ní Fẹ́mi Adébáyọ̀. A bí Fẹ́mi Adébáyọ̀ ní December 31 ní ọdún 1979. 47 years ní ìràwọ̀ òṣèré wa Fẹ́mi Adébáyọ̀. Lẹ́yìn náà ni a ní Ṣọlá Kòsọ́kọ́. Ṣọlá Kòsọ́kọ́ náà jẹ́ ọmọ ọdún 46 years. Ìràwọ̀ òṣèré tí ó tún kàn tí a mú wá fún wa ní Ṣẹ́gun Ògúngbè, 51 years old ní Ṣẹ́gun Ògúngbè. Àgbà òṣèré Yẹmí Ṣọ́ládé ni ó kàn nínú àwọn tí a mú wá fún wa. 66 years ní àgbà òṣèré Yẹmí Ṣọ́ládé. Mọ́sún Fìlàní Adéoyè ní ìràwọ̀ òṣèré wa tí ó kàn tí a mú wá fún wa. 47 years ní Mọ́sún Fìlàní Adéoyè. Akin Ọláìyá ní ìràwọ̀ òṣèré tí ó tún kàn tí a mú wá fún wa o. 53 years old ní Akin Ọláìyá. Ọmọ Bọ̀tí, ìyẹn Bíọ́dún Òkèowó ní ìràwọ̀ òṣèré tí ó kàn tí a mú wá fún wa. 48 years old ní Bíọ́dún Òkèowó. Táyọ̀ Odúekè tí gbogbo wa tún mọ̀ sí Síkírátù Sìǹdòdó ní ìràwọ̀ òṣèré míì tí ó kàn tí a mú wá fún wa. 50 years old ní ìràwọ̀ òṣèré wa Táyọ̀ Odúekè tí gbogbo wa mọ̀ sí Síkírátù Sìǹdòdó. Wọ̀nyí ni àwọn ìràwọ̀ òṣèré tí a mú wá fún wa, ìyẹn àwọn tí ọjọ́ orí wọn ti kọjá 45 years ṣùgbọ́n tí ojú wọn ò jọ ojú ẹni tó ti jẹ́ 45 years lọ sókè. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ̀yin náà mọ̀ pé wọ́n ti dàgbà ṣùgbọ́n ojú wọn ò jọ ojú ẹni tí ó ti dàgbà, tí ọjọ́ orí wọn wà láàrin 45 years, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń bá wa bọ̀.